Gírígírí kẹ́gbẹ́ ìfẹ́ ga, olórí ayé nífẹ̀ẹ́ òye, ká múra láti tẹ̀síwájú, Olúwa yóò máa ràn wá ṣe.
Ẹgbẹ́ kan ń bẹ tó jẹ́gbẹ́ ọmọ Ifẹ̀ tó jọ mí lójú, ẹgbẹ́ alápẹpẹ, ẹgbẹ́ olóríire. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, àánú ṣíṣe ni wọ́n ṣe dẹ́gbẹ́ ọ̀hún lẹ̀. Òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólóko. Ifẹ̀ Oòyè Elegant Women Association ni mò ń wí. Ẹgbẹ́ tí wọ́n gbé kalẹ̀ látọ̀run ni, ìmọ̀ Ọlọ́run ni, ìmọ̀ ènìyàn kọ́ ńlọ́jẹ́kẹ́gbẹ́ ọ̀hún gbòòrò. Bí mo bá ní Ifẹ̀ Oòyè Elegant Women Association pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ pọ́mọ ọdún 4 ni, ẹ lè gbà mí gbọ́. Ẹgbẹ́ ológun ọdún mi ò ì ṣeun tí wọ́n ti ṣe. Òtítọ́ ni pẹ́gbẹ́ tọ́lọ́run mi bá lọ́wọ́ sí yọmọ dábí ẹdun ni tí ọmọ rọ̀ bí òwe. Ìyá wa ẹni àmì òróró, Lady Tèmilọ́mọ Lawal JP lolúwa mi lò fúnṣẹ́ ńlá. Ọtún wá ló gbákejì ààrẹ, Lady Pémi Adéretí Fọlárìn ni mò ń wí. Wọ́n tún wá láwọn ọmọ ẹgbẹ́ tó ṣe é fẹ̀mí tẹ̀. Ẹgbẹ́ Ifẹ̀ Oòyè Elegant Women Association kò lọ́wọ́ òṣèlú nínú. Lágbájá ni ẹ dìbò fún, kò sí nínú ọ̀rọ̀ ẹgbẹ́ tiwọn. Wọn ò bẹ́nikẹ́ni polongo ìbò rí. Ìgbésí ayé rere ọmọ aráyé ni wọ́n fi ṣàpótí ìtìsẹ̀. Lágbájá ń lọ sí mọ́ṣáláṣí, mùsùlùmí ni. Tàmẹ̀dó ń re ṣọ́ọ̀ṣì, ìgbàgbọ́ ni. Ẹgbẹ́ ò bẹ́nikẹ́ni sọ̀rọ̀ ẹ̀sìn. Bó o jẹ́ léegun déédéé, tó o bá ti nífẹ̀ẹ́ Ifẹ̀, o lè darapọ̀ mẹ́gbẹ́ wọn. Àwọn ọmọ Ifẹ̀ àtàwọn obìnrin àjèjì tó jẹ́yàwó Ifẹ̀, òyìnbó ni ọ́, èèyàn dúdú ni wọ́n ń gbà síbẹ̀. Àwọn ẹni òtítọ́ ló kóra wọn jọ síbẹ̀. Ifẹ̀ Oòyè Elegant Women Association, òtítọ́ ló gbé wọn ró. Ohun tó jọni lójú ni pé ọ̀rọ̀ Ifẹ̀, ọ̀rọ̀ Ifẹ̀, ọ̀rọ̀ Ifẹ̀ làkọ́kọ́ nínú ètò gbogbo tí wọ́n ń ṣe. Ìlọsíwájú Ifẹ̀ pẹ̀lú ìdàgbàsókè Ifẹ̀ ló jẹ wọ́n lógún. Ọ̀pọ̀ nínú wọn ló kẹ̀dẹ̀ wà nílẹ̀ òkèèrè. Ifẹ̀ Oòyè Elegant Women Association kì í ṣẹgbẹ́ oníjìbìtì, kì í ṣẹgbẹ́ dọ́kọdọ́kọ. Àwọn obìnrin tó dúró déédéé tá a lè mú yangàn láwùjọ làwọn jẹ́. Àwọn obìnrin kí lọ́kọ́ ó ṣe òsí láàrin ẹgbẹ́ wọn. Àwọn ìyàwó rere lẹ́ẹ̀dẹ̀ ọkọ ní gbogbo wọn. Àwọn ọmọ ẹgbẹ́ tiwọn, wọ́n já wọn aya alálùbáríkà. Ọ̀pọ̀ àwọn opó, àwọn obìnrin tí ò lọ́kọ lẹ́gbẹ́ wọn kọ́kọ́ dìde ìrànlọ́wọ́ fún. Wọ́n ṣe gudugudu méje lórí opó tó bímọ tí ò rówó iléèwé ọmọ rẹ̀ san. Wọ́n rójú rere ẹgbẹ́ wọn. Ọ̀pọ̀ opó tí wọn ò rówó ṣòwò, ọ̀pọ̀ wọn tí wọn ò nílé lórí, ọ̀pọ̀ opó ní tọrọ bárà nígboro. Lọ́pẹ́lọpẹ́ Ifẹ̀ Oòyè Elegant Women Association, ẹ kárí, ẹ kú iṣẹ́ o, sàdánkátà. Ifẹ̀ Oòyè Elegant Women Association ni wọ́n gbé tiwọn sílẹ̀, tí wọ́n gbé sọ̀rọ̀ ìlú lérí. Wọ́n dá àwọn opó lọ́lá tán, wọ́n tún bẹ̀rẹ̀ ìrànlọ́wọ́ fáwọn arúgbó tí lé toko. Àlè káyé opó táwọn Elegant Women Association ṣèrànlọ́wọ́ fún. Gbogbo ọkàn tó ti ń ṣàárẹ̀ fọjọ́ pípẹ́ nínú àwọn opó, ẹgbẹ́ wọn ló mú wọn padà sáàyè. Àwọn arúgbó bíi 50 nífẹ̀ẹ́ Òòyè Elegant Women Association kọ́kọ́ ń tọ́jú. Ká tó ṣẹ́jú pẹ́, wọ́n ti ju 50 lọ. Ọ̀pọ̀ arúgbó tó jẹ́ pẹnṣẹ́ní àtijọba òfún lówó ń kọ́, ẹgbẹ́ ló ń bá wọn gbọ́ bùkátà. Ẹ̀dá tó bá ń tọ́jú arúgbó, ẹ̀mí gígùn ló ń tọrọ fúnra rẹ̀. Ifẹ̀ Oòyè Elegant Women Association, wọ́n ń ràn àwọn àgbààgbà lọ́wọ́ kọjọ́ wọn ó lè pẹ́ lórí ilẹ̀ tọ́lọ́run ọba fi fún wọn ni. Gbogbo yín pátá lẹ́ẹ̀ dàgbà, ẹ̀ darúgbó, ẹ̀ ní tójú lẹ̀ mọ́lẹ̀. Àwọn èèyàn tó dá pérépéré tí wọ́n sàn ogun tí ò sí ní tó ṣe wọ́n, Ifẹ̀ Oòyè Elegant Women Association tó dìde ìrànlọ́wọ́ fún wọn. Àwọn èèyàn tí wọ́n jẹ́ oníṣòwò tí wọn ò rówó rajà ńkọ́, Ifẹ̀ Oòyè Elegant Women Association wọ́n sì fún wọn lówó pé kí wọ́n lọ rèé ṣòwò. Wọ́n fún kálukú lówó ọjà gẹ́gẹ́ bí iṣẹ́ wọn ti tóbi tó. Tá a bá ní ká sọ iye oníṣòwò tó jàǹfààní ẹgbẹ́ wọn, ó lè dariwo. Àìmọye ọlọ́kadà tí wọ́n rọ̀kadà fún tí gbogbo wọn ń ṣàdúà. Sótún yẹ ká sọ iye scholarship tí wọ́n ti pín fáwọn ọmọ ni? Ààrẹ ẹgbẹ́ gan ní òní ìdí pé ká sọ.
Ẹ jẹ́ ká sọ tó bá jẹ́rọ́ kí wọ́n lè já wa. 79 students lẹ́gbẹ́ ti fún ní scholarship ní secondary school nífẹ̀ẹ́. Bẹ́bẹ́ ń lọ, bẹ́bẹ́ ń bọ̀, bẹ́bẹ́ ò dúró. Mọ̀rìwò lẹ́rí, egúngún sì ń bọ̀, kò ní pẹ́ jó. Lady Pémi Adéretí Fọlárìn ó láàtí ìrí nǹkan kan, bẹ́bẹ́ ń lọ. Ifẹ̀ Oòyè Elegant Women Association kọ́lé àwọn àgbààgbà lọ́wọ́, ilé arúgbó, ẹ múra, nursing home ń bọ̀. Ifẹ̀ Oòyè Elegant Women Association, ẹ kú iṣẹ́ o. Wọ́n fẹ́ kọ́lé arúgbó, wọ́n gba dókítà, wọ́n gba nọ́ọ̀sì tí ó pọ̀ tí ò ní níye, tí wọ́n mọ̀ ṣiṣẹ́ níbẹ̀ ní tọ̀sán tòru. Iṣẹ́ tí wọ́n fẹ́ gbélé wọn lọ́wọ́ ni kí wọ́n sá mọ́ tọ́jú arúgbó wa. Nursing home ń bọ̀ nífẹ̀ẹ́, tèwe tàgbà, ọ̀yá, ẹja mọ́ jójà kínní yòdò. Ìjọba Nàìjíríà, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀rọ̀ rẹ o. Tá a bá wá rẹ́gbẹ́ tó ń ṣerú eléyìí, ṣe ló yẹ kíjọba ràn wọ́n lọ́wọ́. Ológun dúdú ti pariwo wọn. Àwa ń retí ohun tíjọba fẹ́ ṣe. Gbogbo ọmọ Ilé Ifẹ̀ tí ń bẹ nílé, tí ń bẹ nílùú òyìnbó, ẹ dìde, ẹ fún wọn ní support. Lady Tèmi Lọ́mọ Làwọn JP, òun gángan lolùdásílẹ̀ Ifẹ̀ Oòyè Elegant Women Association. Lady Pémi Adéretí Fọlárìn, òun nígbàkejì alága. Lady Tóyìn Ọláfarédíyà Olú, òun la kọ̀wé fẹ́gbẹ́. Lady Ọláìdé Babalọ́lá, òun nígbàkejì akọ̀wé. Lady Princess Dr. Ọmọlára Ọlárẹ̀wájú, alukoro ẹgbẹ́ lòun jẹ́. Lady Taiwo Abíọ́lá, òun wá jẹ́ akápò fún gbìmọ̀. Lady Janet Ọlábọ̀dé ọmọ kéèké, òun la kọ̀wé owó, financial secretary. Lady Busayo Obisakin, akọ̀wé ẹgbẹ́ ló jẹ́ fáwọn tí ń ṣètò àtirówó kójọ fẹ́gbẹ́. Lady Fúnmi Ògúnlẹ́dùn, igbákejì akápò lòun. Igbákejì akọ̀wé owó òun ni Lady Mistura Lawal tó jó lóríire nínú ẹgbẹ́ náà ló wà. Ifẹ̀ Oòyè Elegant Women Association, ìlú ń gbá tí yín, a sì ń fàdúrà ràn yín lọ́wọ́. Ẹni tí bá ń gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run nìkan ní gbọ́ tiwọn. Ọ̀ọ́nì rìṣà, Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá the Second, ẹ ràn wọ́n lọ́wọ́ kẹgbẹ́ Ifẹ̀ Oòyè Elegant Women Association gòkè àgbà. Tí wọ́n bá bi í léèrè wípé ta ló kọrin ewì sínú àwo, kẹ́ ẹ sọ pé Kúnlé Ológun Dúdú ni. Olúwa ń bẹ lẹ́yìn Ifẹ̀ Oòyè Elegant Women Association tó dára.